Ojú náà ló kú tún gbòde báyìí, olódó sí ojú móhùnmáwòrán yín ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa kójú wa tó rojú. Èmi náà ń rí bẹ́ẹ̀ ṣe ń rí mi, tóhun tún gbóhùn, èmi náà ń gbóhùn yín bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń pè nígbà tí wọ́n bá ti fi kinní sí ojú amóhùnmáwòrán yín. A dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi, ó máa kí yín ó káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúkojú lónìí, ọjọ́ ìsinmi. Ẹyẹ mi ò kókó kọ̀ lóhùn fapá kan fò torí kò ṣeé ṣe láéláé. Èmi àti ẹnìkejì mi náà la jọ wá sórí ètò. Ẹ bá kára lé o pọn káàsán.
Tọ́ nídàá yìí ìjẹ́jọ́ la dágbére ń bí pé à ń lọ, à ń bọ̀ wá. Ó tún wọlọ́ nínú àánú rẹ̀, ó tún mú wa padà wá sórí ètò Ojúkojú lónìí. Àwa la wá àtúnbá ẹ̀yin ará ilé níbi tí ẹ ti jókòó sí, tẹ́ ẹ ti ń wò wá. Ọ̀rọ̀ òṣèlú náà là ń bá káàkiri, òun náà ló dẹ̀ gbàlú káàkiri àsìkò yìí náà ni a gbọ́dọ̀ máa fi tóra wa létí. Òun la ṣe tún kalẹ̀ sórí orí ètò wa pàtàkì tá a pè ní Ojúkojú nínú òṣèlú lọ́sàn-án yìí, tá a tún máa bára wa sọ̀rọ̀ àwọn awuyewuye tó ń lọ lágbo òṣèlú, èyí tó ti lọ kọjá, èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti tá a tún fojú wòye pé yóò máa wáyé lọ́jọ́ iwájú. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa bá wa ká lọ.
Lákọ̀ọ́kọ́, àjẹkákọ́ gbé wọlé báyìí lórí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí ètò Ká Sálàyé. Tẹ́ bá gbàgbé, nígbà kan a ṣàlàyé fúnra wa lórí ètò Ojúkojú wípé bí ìdìbò ṣe ń lọ, pàápàá jùlọ lórí staggered election, ìbò gàtàgàtà, tá a sì dúpẹ́ lọ́wọ́ ìlànà ìbò tuntun, ìdìbò tuntun èyí tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ṣe, tí ààrẹ buwọ́lù, tí wọ́n sì ti fi sí ojúṣe tí wọ́n múlò ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe ìbò. A máa ṣàlàyé fúnra wa lónìí lórí ìlara ìkan tí ìbò kan tó ti ṣe tó ti kọjá ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà wà nílé ẹjọ́ tó ń fà lọ́wọ́, àwa fẹ́ gbẹ́nu lé update, a fẹ́ fi tó yín létí ibi tó dé, ibi tí ó ń lọ. Kì í ṣe pé a fẹ́ dájọ́ kankan lórí ọ̀rọ̀ náà, torí pé àwọn tí ọ̀rọ̀ kàn gangan, ọ̀nà náà wà ní ọ̀rọ̀ wọn tí wọ́n yanjú. Àwọn tó sì mọ̀ nípa òfin tó dé, òfin tó gbèrò, ọ̀nà wà ní ẹnu ẹ̀. Eléyìí mi àti ìkejì mi tá máa pẹ̀kẹ́lù lórí ètò Ojúkojú lónìí yìí, nítorí pé a ní pé ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ọ̀nà wo la fẹ́ gbà tá a bá ń ṣàlàyé ẹ̀ fúnra wa lónìí? Ọ̀nà wo la lè gbà láti fi dẹ́kun ẹ̀ kírú ẹ̀ má tún wáyé mọ́? Tó bá sì tún máa wáyé ẹ̀, kí lọ́nà àbáyọ? Torí pé ó ti wáyé báyìí, kí lọ́nà àbáyọ nípa àwọn ìwé tó ń ṣí lábala lábala lónà ìgbẹ́jọ́ ẹ̀yìn bí ètò ìbò bó ṣe lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ẹ jẹ́ ká kọ́kọ́ fi bí ìwọlé náà. A ní pé lẹ́yìn ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, fàákájà àwọn ẹgbẹ́ òṣèlú àti kùdìẹ̀kudiẹ nínú ẹgbẹ́ òṣèlú gan, wọ́n fàákájà láàrin ara wọn lẹ́yìn ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó ní òní sátífíkẹ́ẹ̀tì, ẹ̀yìn ọ̀rẹ́yìn ó ní òun ti ní sátífíkẹ́ẹ̀tì. Ẹni tó ní ò ṣe kò kójú òṣùwọ̀n nínú ìbò, ẹ̀yìn ọ̀rẹ́ ilé ẹjọ́ ní pé òun náà ní ọmọ òye. Ńgbà tí wọ́n lọ́mọ òye tó tún kí wọn pé bàbá, mo ti gba ohun tí ilé ẹjọ́ wí o, ẹ̀ẹ́dá náà kìnìún kan làwọn kan bá tún dìde nínú ẹgbẹ́ kan náà pé a fẹ́ máa gbé kẹ̀kẹ́ ẹ lọ àbẹ̀ ṣeré mọ́. Ẹ jẹ́ ká kọ́ fi bẹ̀ẹ́, ká kọ́ fi sọ ní ráńpẹ́ ibi tí ọ̀rọ̀ òṣèlú tó dé lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe ń lọ.
Ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, lákọ̀ọ́kọ́ inú abáwọnú àwọn òbò ségesège tí INEC ṣètò ẹ̀, ìyẹn àjọ elétò ìdìbò, tá a bá wò ìbò ìdìbò sípínlẹ̀ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, ó jẹ́ ìdìbò kan tí gbogbo ọmọ Nàìjíríà gbóríyìn fún alága yanyan, ìyẹn ti INEC. So ìyẹn bàbá wa Mahmood Yakub, pé bàbá gbìyànjú. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé nígbà ìgbàdá ti dìbò yẹn tán, ara ò rókùn, ara ò rẹ́dìyẹ, òun lọ̀rọ̀ Ọ̀ṣun jẹ́. Ìbò tá a ti gbóríyìn pé wọ́n ṣe dáadáa, wọ́n tún fún wa ní ìpòrúru ọkàn láti máa sọ àwọn kankan tí a rò pé ó yẹ ká máa sọ Lákọ̀ọ́kọ́, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé wọ́n ní ìbò láwọn ibì kan, wọ́n ní ju iye ìbò tí kákọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ INEC ká tó wá síbi ẹgbẹ́ olóṣèlú dó.
jáde.
A máa sọ yẹn lọ́jọ́ kan, odidi àkórí kan lọ́jọ́ iwájú, ní ọjọ́ iwájú, bóyá ọjọ́ 8, bóyá ọjọ́ 15, àtúnwò bẹ́ẹ̀, torí a gbọ́dọ̀ máa wọ́n ní tá a bá ń pa
tá a bá ń ta, ká máa tọ́ ni.
A máa tọ́ ni, kó má bàa dẹran onídìí.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ máa sọ sílẹ̀ báyìí. A ti gbóríyìn fún wọn pé INEC ṣe dáadáa, wọ́n gbìyànjú, ṣùgbọ́n àwa ń gbọ́ pé níbì kan Ìbò tí wọ́n rí ń bẹ̀ ó ju èèyàn tí ọmọ ẹgbẹ́ tó fi orúkọ sílẹ̀ níbẹ̀.
Àwọn olùdìbò tó forúkọ lẹ̀.
Ó ju iye ẹ̀ lọ. Nígbà tí wọ́n tún wá wò lọ wò bọ̀, wọ́n wá ní òkè ó pé inú ìbò tí ẹni tí ó jáwé olúborí, ìyẹn Sẹ́nitọ́ Adeleke, pé tán bá yọ ìbò tí ìbò àwọn tí ò forúkọlẹ̀ níbi tí wọ́n ti dìbò fún kúrò nínú ìbò Tó ti pọ̀, pé ó ṣeé ṣe kó jẹ́ pé gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí tá a rò pé kádàrá ò ṣe lóore, òun ló máa padà wọlé.
tó ti pọ̀ rẹpẹtẹ.
Ṣùgbọ́n nígbà tí a wá wuyewuye lọ látọ̀ àtòsí, lákòókò àkọ́kọ́ wo ti ọ̀rọ̀ INEC dé yẹn, ṣé ẹni tí wọ́n dìbò fún ṣóun ló jẹ̀bi ni? Ṣe bí àbí ẹgbẹ́ tí yóò fà kalẹ̀ àbóun ló jẹ̀bi ni? Kùdìẹ̀kudiẹ INEC ló ní, torí pé báwo lè yàn 100 ṣe máa forúkọ sílẹ̀ níbì kan tí wọ́n wá rí ìbò 200 níbẹ̀? Ìbò ní 100 tó kù, ìbò ló ti wá sí?
Báwo náà ṣe dì í?
Báwo náà ṣe ṣe? INEC ní kó ṣàtúnṣe yẹn kí yẹn má bàa wáyé nínú ìbò gbogbo tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀.
Ẹ jẹ́ kí ẹ̀kọ́ dá tọ́mì díẹ̀ ná. Pẹ̀lú bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, ṣé ẹ̀rọ tí wọ́n fi ń dìbò la fẹ́ ní pé ó já wọn tàn mọ́ ni àbí?
Ibi tí ẹ̀kọ́ ti mú INEC gangan fúnra wọn nìyẹn.
Káti kan wá ro tẹnu wọn.
Tí INEC bá ro tẹnu ẹ̀ tán, ọ̀gá yanyan la INEC lè sọ pé òun yẹ̀yàn síbẹ̀, nítorí pé ajá kò ní rorò kó
kó ṣọ́jú ilé méjì.
Bàbá wẹ́dẹ̀ wọlé polling unit tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó lé nígba káàkiri káàkiri ní unit tó wà. Kò lè rorò kó máa ṣọ́ gbogbo ẹ̀ káàkiri. Àwọn kan ló fi sí díẹ̀. Àwọn tó wà ń bẹ̀ ló yẹ kán bè lọ́wọ́ pé ok, ẹ wá jẹ́jọ́, ẹ wá rojọ́, báwo lọ̀rọ̀ ṣe rí tí iye èèyàn tó forúkọ sílẹ̀ tó dìbò níbì kan tó ṣe
ó ṣe pọ̀ ju èèyàn tó forúkọ lẹ̀ lọ.
Ìyẹn bí ẹ̀bí INEC, kùdìẹ̀kudiẹ tó yẹ kán ṣàtúnṣe sí nìyẹn. Ká wá padà sínú ẹgbẹ́ òṣèlú. Ẹgbẹ́ òṣèlú méjèèjì tó díje nílùú yẹn
tó hàn dé, tó díje.
Tó hàn dé, torí bí ẹgbẹ́ bíi mẹ́fà méje lọ́mọ oyè. Ó dẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé National Party làwọn náà, àárí ìbò tí wọ́n ní. Ṣùgbọ́n méjì tó hàn dé láti ìgbà tá ti dìbò tán yìí, awuyewuye wà nú ẹgbẹ́ kọ̀ọ̀kan. Kí ló dẹ̀ fà á? Tá bá wo ẹgbẹ́ PDP tó jáwé olúborí, ẹni tí ó díje ńbẹ̀, àwọn méjì náà díje ńbẹ̀, ọ̀gbẹ́ni Ọmọọba Dọ̀tun Babayẹmí àti ẹni tó jáwé olúborí yẹn, Sẹ́nitọ́ Adeleke. Awuyewuye wáyé pé òkè, báwo ló ṣe ṣẹlẹ̀? Ìbò wọn náà ní parallel, wọ́n ní parallel primary, ìbò kò fẹsẹ̀ yọ, àwọn kan ṣe ń bì kan, àwọn kan ṣe ń bì kan, wọ́n wá lọ́mọ oyè méjì. Àti ìgbà náà ti wà ní ẹjọ́ náà ti ń fa wàhálà. Ọmọ Babayẹmí sọ pé òun lòun jáwé olúborí.
Pé àwọn tẹ ọ̀dọ̀ àwọn
ní ló jáwé olúborí.
Ló lẹ́tọ̀ọ́ láti.
Àwọn tí Adeleke sọ pé àwọn làwọn jáwé olúborí, ṣùgbọ́n ẹgbẹ́ gbogbo wọn dìbò fún, àti ti Babayẹmí àti Adeleke, gbogbo wọn lọ dìbò fún. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ wà ní kóòtù títí tí kò tó di pé ẹ̀yìn rẹ̀yìn ó di pé wọ́n sọ pé Adeleke ló wọlé.
ní
Ilé ẹjọ́ bíi mẹ́ta bíi mẹ́rin ni wọ́n wọ̀. Wọ́n bẹ̀rẹ̀ láti Iléṣà ní High Court Iléṣà, wọ́n lọ sákúrẹ́, wọ́n ṣe wá lọ sí Supreme Court l'Àbújá kan tó wá dá ní ààrẹ pé ẹgbẹ́ ni wọ́n dìbò fún.
Adeleke ni.
Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹni tí bí tó tún wá jẹ́ tó di jẹ́ gómìnà tó fẹ́ fipò lẹ̀, wọ́n bá tún gbẹ́jọ́ dìde pé lákọ̀ọ́kọ́ kò yẹ lọ́mọ oyè, pé àkọ́kọ́ yẹn nìkan tí yẹn sọ ni pé Oyètọ́lá ò sí nínú ìbò.
Ẹni sùúrù kẹ́ tó tẹ̀síwájú, kẹ́tẹ́ tí ń tó dà pé ẹ ti ń jù lọ jù síwájú, pé èmi wò pé ti Babayẹmí àti Adeleke, ṣe pé ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà fashion méjì ni wọ́n
Inú ẹgbẹ́ kan náà ni wọ́n ti ṣe. Méjì ni wọ́n wà.
Ètò àkọ́kọ́ káwé ká jẹ́ kí ara lè mọ̀ dáadáa. Àwọn kọ́kọ́ fara wọn lọ ilé ẹjọ́ lórí pé kinní kan.
Ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni.
Nígbà tó yá ni INEC ní fashion èyí tí Adeleke wà, wọn náà fara mọ́, Orúkọ ẹ̀ ló hàn lórí Orí ìwé ìdìbò.
Àwọn ni àwọn fara mọ́. ló hàn lórí ìwé. Ó dẹ̀ ní nǹkan kan tí wọ́n gùn lé kan tó sọ pé òun ló fara tó ó ní nǹkan tí ẹsẹ̀ tí ìwé ètò ìdìbò ìyẹn tó pèlè electoral law tó sọ, wọ́n wá ní ti àwọn Adeleke ló tẹ̀lé.
Tán tẹ̀lé nìyẹn. tó fi sílẹ̀. Ló tẹ̀lé.
Tó ìpìlẹ̀jọ́ ọmọọba Babayẹmí àti Adeleke kò kí ń ṣe, kò ń ṣe ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
Wọ́n bá dànù.
Inú ẹgbẹ́ kan náà ni gbogbo wọn wà.
Ẹgbẹ́ kan náà ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ta ló jẹ́ ọmọ oyè ni ìyẹn ò dẹ̀ dáàbò dúró nígbà tí wọ́n ń dìbò. Gbogbo wọn náà pawọ́pọ̀ tí wọ́n jọ dìbò.
Náà pawọ́pọ̀.
Wọ́n kàn wó pé kó dàbí ìbò Rivers tí wọ́n dì ní ọdún 2007 láàrin Celestine Omehia àti Amaechi. Gbogbo wọn ni wọ́n ń ṣiṣẹ́ ẹgbẹ́.
Ẹgbẹ́, bẹ́ẹ̀ ni.
Nígbà tí ìbò tẹ̀ máa ka ìbò, kádàrá ṣe Omehia ní lóore.
Wọn ní kádàrá ṣe lóore náà, wọ́n ṣàlọ́ ní kó bọ́ bẹ́ẹ̀ Kó tó di pé wọ́n àdánù
Wọ́n ṣàlọ́ ló bọ́ bẹ́ẹ̀. Amaechi wá lọ kóòtù kó tó di wá dànù pé ìwọ kọ́ ni. So ohun tó sọ ni pé ẹgbẹ́ ni wọ́n dìbò fún, pé ọmọ oyè ń gbà yẹn Amaechi ni. Nǹkan tí Babayẹmí náà ṣe nìyẹn pé òun ò bẹ́gbẹ́ jà. Ó pa àwọn èèyàn pé ẹ dìbò fún ẹgbẹ́ ọlọ́bẹ̀rẹ̀, ẹgbẹ́ PDP. Àwọn Adeleke náà ń dìbò, gbogbo wọn ṣe pé ok, ẹgbẹ́ ló wá wọlé. Nǹkan tí ọmọ Babayẹmí sọ ni pé òun lọmọ oyè.
Bórúkọ tiẹ̀ sí lórí bálọ̀tì.
Bórúkọ tiẹ̀ sí kíní ẹ pé inú ìgbà abẹ́lé tán ṣe táwọn ṣe o, òun lọmọ oyè. Ó dẹ̀ fà bí ilé ẹjọ́ bí ìpele mẹ́ta, ìpele kínní ìyẹn ní state ńbẹ̀, wọ́n gbé lọ sí appeal court ní Àkúrẹ́ kó tó wá dé Àbújá.
Kejì, kẹta,
Àbújá náà tí wá sọ pé tọ́ O kì í ṣọmọ oyè o, Adeleke tó jáwé olúborí òun lọmọ oyè, ó dẹ̀ ti kí kú oríire.
Òun náà ni ó tọ́ sí.
So tí wọ́n parí síbẹ̀ yẹn, ìyẹn nínú ẹgbẹ́ kan náà nìyẹn. Ká tó máa padà síbi APC, tó hàn dé níbẹ̀, ìyẹn wá wà láàrin ara wọn.
Tí àwọn ẹgbẹ́ òṣèlú méjì tó hàn dé ńbẹ̀, tó ń fà láàrin ara wọn.
So wàhálà ṣe wàá bẹ̀rẹ̀, ó wá di pé àwọn ẹgbẹ́ PDP tó jáwé olúborí, nígbà táwọn awuyewuye ti wà ńlẹ̀, ìyẹn ni pé èyí tí INEC náà ṣe ń bẹ̀ ó pọ̀.
Ó pọ̀. Àwọn tó lẹ́bi náà, ọ̀rọ̀ yìí pọ̀ kẹ́ tó tẹ̀síwájú. INEC lẹ́bi.
INEC lẹ́bi bẹ́ẹ̀.
Ṣebí lára àwọn aráàlú tó ní pé àwọn gbóṣùbà sàdánkátà fún ìlànà ìbò yìí o, bó ṣe lọ, àwọn nǹkan tó ń pera wọn ní observer, independent observer, kí ni tí wọ́n ń bẹ̀? Kí ni ṣé ibi tó ti ń rí i pé àwọn 100 ló forúkọ lẹ̀ tó fẹ́ dìbò, tí wọ́n dẹ̀ ń ka ìbò jáde ń bẹ̀ pé 200 ni wọ́n kà tán fi ránṣẹ́, wọn ò lọ́rọ̀ tán lè sọ.
Ifo kò ń ṣe àwọn observer, kò ń ṣe àwọn observer
Kí observer nìkan.
Àwọn ọmọ ẹgbẹ́, aṣojú ẹgbẹ́ gan tó wà ńbẹ̀ tó wọ́n máa kà pé nígbà tá a ṣe forúkọ sílẹ̀ o, iye èèyàn tó dìbò tó forúkọ sílẹ̀ nígbà yìí o, 100 ni o.
Kí náà ń wò? Ẹ wo, èèyàn 100 ló wá ṣe o.
Nígbà tá a wá kàbò tán o, bóyá ẹgbẹ́ kan bóyá ẹgbẹ́ kan bóyá yẹn wá ní ogún mẹ́fà, 120, ìkan wá ní 80, ó yẹ kó mọ̀ pé 100 ti lé láàrin yẹn.
Gbogbo agent, party agent tó wà ńbẹ̀. Ah, ah. Ó ti lé nù nínú Wọn pariwo.
Ó yẹ káwọn náà pariwo níbẹ̀, àwọn náà sọ̀rọ̀. Nígbà tó wá dì sí iná ṣẹ̀ wá mọ̀ pé so ó pọ̀ lọ́wọ́ gbogbo wọn. Fún àwọn security agent nǹkan tí wọ́n yàn síbẹ̀, àwọn náà ṣàfihàn gbọ́ kí ni kókó tiwọn, kí làwọn náà ṣe kó tó di bí ibi tá a dé yìí.
Gbogbo wọn Tán wà ńbẹ̀. Kí ni kókó wọn? Kájẹ́ Oyètọ́lá ò gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ni àbára gbogbo ẹ̀ bá parẹ́ síbẹ̀ ni.
Àwọn ibi tí- Bóyá kò ní sí yẹn So àwọn ibi tí INEC ò bá ṣàgbéyẹ̀wò ẹ̀ fún wa ká tó bẹ̀rẹ̀ ìbò ni, torí pé bá a ṣe bá lọ báyìí sí, a gbọ́dọ̀ bá lọ bẹ́ẹ̀. A ti ń gbóríyìn fún INEC nígbà tán ṣe tèkìtì, a ti ń gbóríyìn fún wọn nígbà tán ṣe ti Ọ̀ṣun. Ìsìn ìbò gbogbo ló wá ń bọ̀ yìí tó kan gbogbo wa. Nígbà tán bá dìbò ìpínlẹ̀ kan ṣo, tá a wá ríru wàhálà yìí, tá a bá wá dìbò ní ìpínlẹ̀ bíi gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, ohun tó lé ní.
Tí gbogbogbò. Ẹ̀yin aráalé ẹ, wọ́n ní pé káwá sílẹ̀ agbára, káwá ṣe kéne, káwá fi ọ̀rọ̀ ń tà ń tà, ọrọ̀ ajé wa, ká fi tó yín létí. Wọ́n tà ní òun la fẹ́ fi hàn yín. Wọ́n ní pé nǹkan tí ọkọ ìyàwó bá ní, òun náà ló máa fi ṣe ọkọ ìyàwó ẹ̀. Ẹ jẹ́ ká lọ sílẹ̀ agbára, tá a bá padà dé, ojúkojú nínú òṣèlú ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. Tí a bá gbàgbé, ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, àti sọ nípa kó tó ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì. Àwọn méjì tá a kọ́ fi ṣàpẹẹrẹ nìyẹn tá a fi ṣe ìfáàrà. Àwọn ìpínlẹ̀ Èkìtì àti wọ́n ti ṣe ìbúra fún gómìnà tuntun báyìí. Báwo ti wọlé, Fáyẹmí ti fa ọ̀pá àṣẹ lé báwo lọ pé kó máa báṣẹ́ lọ níbi táwọn báṣẹ́ dé. Ṣùgbọ́n títí ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ṣe wà lẹ́nu ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé títí oṣù kọkànlá wọ́n máa ṣèbúra fún gómìnà. Ṣùgbọ́n ohun tó ń fà lọ́wọ́ báyìí láàrin ẹgbẹ́ òṣèlú kan sí òmíràn, òun la ní ká yànnà náà díẹ̀, torí pé a lẹ́tọ̀ọ́ láti dá wọn lẹ́jọ́. Káàkàn wò ó, ṣé ẹbí ta ni àwọn tó ń fojú hàn nílé ẹjọ́? Ṣé ti INEC ni, àbí àwọn party agent, àbí ti àwọn agbófinró tó wà lágbègbè, àtàwọn tó ń pera wọn ní observers tó yẹ pé gbogbo náà wà ń bẹ̀ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀ tó fi di pé ìbò ibi tí èèyàn 100 bí èèyàn 100 náà ṣe àyẹ̀wò pé ẹ fẹ́ dìbò, nígbà tó máa kàbò, ìgbà ló jáde bẹ́ẹ̀. Ìyẹn ni à ń sọ kó tó di pé a lọ sí ilé agbára. Ẹ bá tẹ̀síwájú jàre, bàbá.
Tá bá ní ká wò ó, àwọn olùdíje nìkan ni kò lẹ́bi.
Náà lẹ́bi.
Gbogbo èèyàn tó kópa nínú ìbò Ọ̀ṣun, gbogbo wọn ló lẹ́bi. Olùdíje, òfin ò gbà wọ́n láyè ju pé ẹ lọ bẹ̀, ẹ dìbò, kẹ́ máa lọ lé. Wọ́n kà á o, ó lé o, kò lé o, kò sí tó kàn wọ́n. Ṣùgbọ́n gbogbo èèyàn tó kópa pátápátá, àwọn agbófinró wọ́n jẹ̀bi, àwọn àjọ elétò ìdìbò látòkè l'Àbújá wọ́n jẹ̀bi, torí pé wọ́n tún náà ní sáfà tó yẹ pé online tí wọ́n bá ti ń dìbò yẹn níbi yẹn lọ sí Àbújá.
tó bá ti ń dì í.
Ṣé ibi tí polling unit kọ̀ọ̀kan, iléeṣẹ́ tá a wà ní tó yẹ pé polling unit wà ń bẹ̀, á kọ pé iléeṣẹ́ kaftan o, polling unit kan wà ń bẹ̀ o, ó ti níye tí wọ́n kọ síwájú ibì kọ̀ọ̀kan pé iye èèyàn báyìí ló forúkọ lẹ̀. Nígbà tó wá lé, sáwọn náà mọ̀ pé Àwọn náà jẹ̀bi.
ó ti lé ní.
Àwọn party agent náà tó sáìn náà, àwọn náà jẹ̀bi.
Wọ́n jẹ̀bi.
Gbogbo èèyàn tó kópa pátápátá ló jẹ̀bi, kò sí tó kan àwọn tó gbá àpótí ìbò, ìyẹn àwọn tó gbá àpótí gómìnà méjèèjì, àwọn olùdíje, kò sí tó kàn wọ́n.
Olùdíje.
Now INEC ni kó wá kíyèsára, torí pé ó ń bọ̀, ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ ńsìn ńsìn. Ìbò gbogbogbò ló ń bọ̀ ńsìn. À ń sọ̀rọ̀ ibi tí ò ju 200 units lọ, polling unit lọ ní Ọ̀ṣun. Now a fẹ́ dìbò ní 157,000 polling unit. Nígbà tí 200 unit péré ó ti ń mẹ́hẹ, ṣé 157,000 polling unit, ṣé kò ní padà mẹ́hẹ?
Kò ní padà Máa mẹ́hẹ.
A gbọ́dọ̀ kíyèsára bí bó ṣe ń kanlẹ̀kùn yìí, torí pé lóòótọ́ la ti yìn wọ́n pé wọ́n ṣe dáadáa lẹ́kìtì, wọ́n ṣe dáadáa lọ́ṣun, ṣùgbọ́n ohun tá a wá ń gbọ́ lẹ́yìn òrẹ́yìn yìí lọ́ṣun, ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó.
Sórí tó orí àtọpọlọ àtàwọn èèyàn tán lò láti dìbò ní Èkìtì, ṣé wọ́n bá oṣù kan, oṣù 2 síra wọn yẹn, ṣé ó ti wá yí padà lọ́ṣun ni tá a fi ń rú ìtí tí ò bójúmu ni.
Ó ti yí padà. Ó ń ṣẹlẹ̀ yìí. Lára nǹkan tó ń jáde nínú ìgbẹ́jọ́ tó ń lọ, òun náà ni ohun ìyàlẹ́nu tó ti yà mí lẹ́nu jù, tó yà mí lẹ́nu jù láyé pátápátá jù ń bẹ̀, òun ni pé ẹni tó bá ti ṣe ìbúra fún lẹ́ẹ̀kan kò tún gbọ́dọ̀ ṣe adarí nínú láti ṣe ìyẹn ti bú ní àbí kí náà pè.
Tí Buni.
Ẹ jẹ́, ẹ dákun tó lọ, ẹ bá ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀kọ́ yàrá.
Ohun tó ṣẹlẹ̀ ni pé lọ́rọ̀ Buni, ó ní ohun tó fi sọ. Bàbá wo ọ̀rọ̀ Buni, ó lè máa dùn ẹgbẹ́ APC torí pé ó ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Kárántí pé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹ̀ síbì kan nígbà míì. Ohun tí òfin sọ ni pé ní section 183, 1999 section tá ń lò yìí, ó sọ pé tí o bá ti búra gẹ́gẹ́ bí executive níbì kan, bóyá governor ló jẹ́, bóyá president ni, àsìkò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, o ò gbọ́dọ̀ tó máa ṣojú irú ipò yẹn, executive position bẹ́ẹ̀, o ò gbọ́dọ̀ tó máa ṣe ní ipò míì.
Ṣùgbọ́n tá a bá wo ẹ tó ṣe, kì í ṣe executive, ṣe executive ni?
Chairman ẹgbẹ́ ni, executive ni, national chairman ni, is equivalent to national president, it is equivalent to governor.
National chairman fún APC.
Fún ẹgbẹ́ òṣèlú APC ló ń ṣe. Nígbà tí wọ́n ní kí olóyè Adams wọ́n wá ní kó wà ń bẹ̀ kó so oṣù 6 ni òfin sọ pé kó fi délé.
Acting kan ló ń ṣe ń gbà yẹn ni.
Oṣù 6 yẹn ti wá kọjá tán. Nígbà tó oṣù 6 yẹn kọjá, wọ́n tún ní kó ààrẹ tún ní kó tẹ̀síwájú.
Kó tẹ̀síwájú.
Òun ló ń ṣe gómìnà ìpínlẹ̀ Yobe lọ́wọ́lọ́wọ́.
Òun náà tún
Òun náà ló tún ń ṣe alága ẹgbẹ́. Ohun tó fi dẹ̀ sọ ni pé o kò lẹ́tọ̀ọ́.
fìdí ẹ.
So òfin yẹn sọ pé o gbọ́dọ̀ o ajá ò gbọ́dọ̀ rorò kó sọ́lé méjì.
Ọ̀dẹ̀ yẹ ká wá wò báyìí, tó bá gbà tó ṣé ń gbà tí ọ̀rọ̀ yìí ọlọ́mọ mú wa o, ṣé wọn ò rò débẹ̀, àbí wọn gan ìwé òfin òfin lélẹ̀ débẹ̀, àbí wọ́n fojú fò pé ṣèbí ìwé òfin mìíràn là ń lò?
Wọn ò fojú fò, àfojúdi pé kò sí ohun tó máa ṣẹlẹ̀ ní gẹ́gẹ́ bí òye tèmi ni mo rí sí pé gbogbo wọn náà mọ̀ débẹ̀, ṣùgbọ́n àfojú pé kò sí ohun tó máa ṣẹlẹ̀. Nǹkan mẹ́ta ló tako Buni tó sì ń ṣe àkóbá fún Oyètọ́lá. Ìwé òfin Nàìjíríà section 183 sọ pé o ò lè wà nípò méjì lẹ́ẹ̀kan náà.
Ipò executive.
Ìwé òfin Ìwé òfin, ìwé ìlànà ìdìbò ìtọ́yẹ̀sí lọ́lọ́wọ́, ìyẹn ló tún wá lé, ìyẹn wá sọ fún wọn fún pé ẹni tí ó bá jẹ́ alága tòótọ́ tí ò dípò méjì mú, òun ló lẹ́tọ̀ọ́ àti forúkọ èèyàn tó fẹ́ díje ṣọwọ́ sí.
Kì í ṣe Acting.
Kì í ṣe acting. Tó bá yẹ jẹ́ pé acting yẹn ò gbọ́dọ̀ máa ṣojú níbì kan lọ́wọ́lọ́wọ́, ó lè máa act, wọn kò gbọ́dọ̀ wà níbì kan lákọ̀ọ́kọ́. So kò lẹ́tọ̀ọ́, ẹni tó forúkọ èèyàn ránṣẹ́ illegal ni. So nígbà tó dẹ̀ máa ṣe ètò ìdìbò abẹ́lé, òun náà ló wà ní, òun náà ló ṣalága, òun ló wà ní ìkáwọ́ ẹ̀ ló wà. Illegal person, ẹni tí ò lẹ́tọ̀ọ́ ló fẹ́ ẹni tí kò lẹ́tọ̀ọ́, ló fẹ́ ẹni tí ò lẹ́tọ̀ọ́ joyè.
Gbogbo kíní dẹ̀ ti wà kó tó lè pọ́n dìbò rárá.
Ó dẹ̀ Wọn ò wó lọ bẹ̀. Ó tún wá ní nǹkan tí ó tún ní nǹkan tí ìwé òfin ẹgbẹ́ náà tún wá sọ.
Pẹ̀lú gbogbo senior advocate tá a ní kàkàkiri.
Ó ní ìgbésẹ̀ tó ní kí wọ́n gbé, onírú ẹ̀yìn tó lẹ́tọ̀ọ́ àti ṣe gbogbo kinní yẹn, ṣùgbọ́n torí pé kí ni wọ́n fẹ́ ṣe, ẹ̀jẹ̀ á ṣe. Bàbá wò, kì í ṣègbà tí wọ́n dìbò tán ni wàhálà yẹn ṣẹ̀ṣẹlẹ̀. Wọ́n ti wà ní court láti April 7, ọjọ́ 7 oṣù kẹrin. Ṣùgbọ́n bàbá wo àwọn tó gbé wọn lọ lẹ́jọ́, ẹgbẹ́ alátakò ló gbé lọ lẹ́jọ́ pé kò lẹ́tọ̀ọ́. Ohun tó dẹ̀ yẹ pé ohun tó ṣẹlẹ̀ ni pé tí o bá jù sí mi báyìí, mi náà jù sí ẹ báyìí ni wọ́n fi ṣe. Nígbà tí ẹgbẹ́ APC àti Oyètọ́lá sọ pé ìbò tí wọ́n dì níbì kan o, ó pọ̀ jù, tán wá wò pé tán bá ti wá yọ̀bò tí ó lé lórí ẹ̀ kúrò níbò Adeleke, kò ní wọlé. Làwọn náà wá wò pé a ti gbé ẹ lọ lẹ́jọ́ ńgbà kan rí pé o ò lẹ́tọ̀ọ́, pé inú ìbò tá à ń sọ yìí gangan, ìwọ gangan tó ń sọ̀rọ̀ yóò tẹ̀ sí ń bẹ̀ rárá, o ò díje. Àníkan tí kìnìyẹn sọ nìyẹn pé Oyètọ́lá ò kì í ṣolùdíje nínú nǹkan tó wà ńlẹ̀ yìí.
Nítorí pé
Tí wọ́n bá tẹ̀ wá pa wá yọ ìbò tí ó lé nínú ìbò Adeleke kúrò, wọn bá wá yọ kókó 100 ìbò péré.
Nítorí nǹkan tí òfin sọ.
Torí nǹkan tó fi sọ, wọ́n bá tẹ̀ wá yọ iye tó wá kù Òun ló sì máa jáwé olúborí nípínlẹ̀ Ọ̀ṣun. Fún díẹ̀ yìí, wọ́n á kàn gbé lọ gbé bọ̀ ní títí di ọjọ́ 23 tí wọ́n máa ṣe ìbúra fún yẹn, bí wọ́n ṣe máa fà á ní bọ́tún tó fi sọ lọ́wọ́lọ́wọ́ sí ni pé Oyètọ́lá kò sí nínú ìdíje yẹn.
Pẹ̀lú ilé ẹjọ́ tó ń gbé lọ́sìn Tribunal lẹ́tọ̀ àti jókòó mọ́ báyìí.
Ilé ẹjọ́ tó ń gbé lọ. Ó lè appeal ẹ̀, ó sì lè appeal, but tó bá lóun appeal nsìn, tó lọ síbi ìkan tó ń lọ appeal ẹ̀, kó tó àmọ́ bí ilé ẹjọ́ wa ṣe máa ń ṣe, kó tó tóṣù 3 àbí kinní kan, wọ́n á ti búra fún.
Ẹ ṣèbí àwọn náà wà nílé ẹjọ́.
Àwọn kò kí ń yá bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó kù kan fi búra bẹ́ẹ̀ tó ń bọ̀ nsìn kò ju oṣù kan àti nǹkan kan lọ. So láàrin 30 ọjọ́ yẹn, ṣé wọ́n lè ṣe? Torí bí wọ́n ṣe ń bá lọ yẹn, ó yẹ kán bá délé ẹjọ́ tó gbẹ̀yìn ní Àbújá, bẹ́ẹ̀ ló parí sí yẹn, Supreme Court, from appeal then lọ Supreme Court.
Ẹ kẹ́ tó tẹ̀síwájú, ẹ jẹ́ kẹ́ ẹ pe àkíyèsí àwọn aráalé sí nǹkan kan. Nǹkan tó fẹ́ fara pẹ́rù eléyìí, bó tẹ̀ jẹ́ pé kì í ṣe òfin ló tako òhe àǹgbà yẹn ti ìpínlẹ̀ Rivers nígbà yẹn.
Rivers.
Ẹ̀kọ́ ó rẹ̀ pé gbogbo ìgbà náà là ń ṣubú sínú àṣìṣe irú kan náà nígbà lóòrèkóòrè. Kájà á wò pé ètò ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun sìn ẹ̀yìn ò rẹ̀yìn tá bá búra fún gómìnà tó bá bọ́ síbẹ̀. Ẹ má gbàgbé àti sọ ètò yìí, àti sọ lórí ètò yìí gbà kan pé ẹni tí ilé ẹjọ́ dá padà yí pé kò lẹ́tọ̀ọ́ láti wà ní ipò tó wà, ṣó yẹ ká máa pè ní former àbíkó ẹ̀kọ́ tó máa jẹ àjẹmọ́nú? Irú tó ń ṣẹlẹ̀ ní Rivers State báyìí nígbà yẹn tán ni pé ọ̀gbẹ́ni yìí ó tí Amaechi gba kínní lọ́wọ́ ẹ̀, tán ní kò lẹ́tọ̀ọ́ láti máa pè ní former àbí kán máa fún ní àjẹmọ́nú gẹ́gẹ́ bí ẹ̀tọ́ bí gómìnà gbà kan, bóyá pé bí oṣù péréte ló fi ṣe. Ọ̀gbẹ́ni Wike ló ní pé irọ́ ni, ló di pàǹpà, ló ní kó máa gbà á lọ, kó sì tó lẹ́tọ̀ọ́ sí former ni. Òun náà ló tún di pàǹpà báyìí tó ní gbogbo owó tán fún un kó bá ń kó. Ṣé irú nǹkan bá a ní rí kó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun?
Ẹ ṣe. Bàbá ní ká wo kinní kan, gbogbo nǹkan wà nílùú ìpápátá la máa ń tó ṣèlú bọ̀. Tí nǹkan ò bá ti bọ́ sọ́dọ̀ tiwa, kinní yẹn ò dáa. Bó bá ti ṣe àwa, kinní yẹn dáa. Òun láwuyewuye tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ pé ta ló kàn lọ́rọ̀ Nàìjíríà, torí pé àwa jẹ́ ẹ̀yà Yorùbá lẹ́nìí àti wò pé alọ́mọ oyè ní Yorùbá, gbogbo wa là ń sọ sí i. Àrántí pé ó kó ẹ̀yà méjì tí ò tíì ṣe. Àwọn North Central, ibi tí olóyè Àtìkù ti wá, wọn ò tíì ṣe president rẹ̀. Àwọn South East, wọn ò tíì ṣe pọ̀. Gbogbo ẹkùn mẹ́rẹ̀ẹ̀rin tó kù.
Ṣé Middle Belt ti ṣe? Middle ó ti ṣe Gọ̀wọ́ gẹ́gẹ́ bí alágbá ológun.
Àwọn ti ṣe. Gbogbo àwọn tó kù ló ti tọ́ wò, ṣùgbọ́n àwọn ẹ̀yà méjì yẹn ni ò tí ì tọ́ wò pọ̀, torí pé àwa ti lọ́mọ oyè ń sìn ní Yorùbá tó wà ńbẹ̀. Àwa tẹ̀ wá ní ìtó pọ̀ rẹpẹtẹ àti wá ní nǹkan tó wá gbajú pé alágbájá là ń tẹ̀lé o, kìnnì kan ló kàn ó ń sìn. Bó ṣe wà yín sìn, àwa ló kàn, kò kàn Ìgbò. Àwọn Ìgbò náà ti wá ń dúró, àwọn South East ti ń dúró pé irọ́, kò kàn wọ́n. Ṣùgbọ́n tá a bá ní káfò tọrọ ṣe, àwọn ará bá South East yìí, àwọn ló kàn, torí pé inú ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta tá a ní nílẹ̀ Yorùbá ń bí ní tá a ní ní ọwọ́ ìsàlẹ̀
Ibẹ̀ nìkan ni ò tíì ṣe rárá.
Ṣùgbọ́n bàbá ní ká fi bí ó ṣe ń ṣe wá, bọ́rọ̀ Nàìjíríà ṣe ṣe rí nìyẹn. Gbogbo ìta ń sọ yìí ń sìn, Wike tó ń sọ̀rọ̀ nígbà yẹn pé Omehia lẹ́tọ̀ọ́, bẹ́ẹ̀ ni, torí pé Omehia sì ń ṣe tiẹ̀ nígbà yẹn ni.
Nígbà yẹn.
Wọ́n sì jọ ń jẹun nínú àwo kan náà.
Abọ́ kan náà.
Ṣùgbọ́n sì wọ́n ti yàwó, ẹni kálukú ti ní àwo tiẹ̀.
Níjọ́ tó ti tẹ̀lé Àtíkù báyìí Ni wàhálà ti bẹ̀rẹ̀.
ti ń ìjọ yẹn ni wàhálà ìjọ yẹn ni wàhálà ti dé. Pọ̀ gẹ́gẹ́ bí ìwé òfin, ìdí nìyẹn tó yẹ pé ìwé òfin wa ò lè perfect. Ojoojúmọ́ la máa máa ṣàtúnṣe, àní ìrírí àti ìṣẹ̀lẹ̀ ló máa jẹ́ ká máa ṣàtúnṣe. Tí ìrírí àti ìṣẹ̀lẹ̀ yẹn bá ti wá ń wáyé, a gbọ́dọ̀ máa gbára wa lákòókò, ká sáré lọ pé òkè ká tètè yẹ̀ wò, ká tètè gbé.
Ká tètè yẹ̀ wò, ká tètè gbégbèsè lé.
Tá bá ti gbé torí ọjọ́ iwájú lọ́sùn, ṣé rántí pé olóyè Ọlágúnsóyè Òyìnlọ́lá, lẹ́yìn bíi ọdún 7 ni wọ́n tó sọ pé bàbá kọ́ ni gómìnà. Wọ́n sì ń pòun náà ní former governor. Ṣẹ́gun Òní Ṣẹ́gun Òní lẹ́kìtì, wọ́n sì ń pè ní former governor.
Ẹ ṣèbọn ti ṣe tàkọ́kọ́ fún pé
Gbogbo wọn dẹ̀ ní kò síbi tó wà lákọọ́lẹ̀ pé wọ́n ṣe gómìnà tí tá bá fẹ́ tẹ̀lé òfin, torí pé òfin sọ pé wọ́n ṣe.
gẹ́gẹ́ bí òfin ṣe sọ.
Bó tẹ̀ yẹ kó rí nìyẹn, kò yẹ kó tún máa jà àjẹmọ́nú. Àwọn tó wà lẹ́nu iṣẹ́ gan, wọn ò rówó oṣù san fún wọn lọ́wọ́lọ́wọ́. A tún máa sanwó fẹ́ni tí ó wà nílé.
Tí ò ṣe tí ò ṣe kinní kan.
Wọ́n á tún máa jàǹfààní. Wọ́n á tún máa kó ẹ̀ṣọ́ àjọ elétò ààbò, wọ́n á tún máa kó wọn káàkiri.
Wọ́n á tún máa kó wọn káàkiri.
Wọ́n á tún máa ṣọ́ wọn gẹ́gẹ́ bí former governor.
A máa tẹ̀síwájú. Ṣé ẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, wá sọ kinní kan pé wọ́n bá ti kàn ẹ́, ó kàn ẹ́ náà ni. Ohun tó bá ti kàn sọ́, tó bá ti kọ́gùn sọ́dọ̀ ẹ̀ báyìí, tó bá ti tó ń ṣe ẹnu rẹ sọ́dọ̀ ẹ̀, kò sí tó kàn ẹ́ pẹ̀lú tẹlòmíì. Ó ti kàn mí, ó ti kàn mí náà ni. Ẹ jẹ́ ká délé agbára torí tó kàn wá, tó jẹ wá lógún ní kókó lórí ètò Ojúkojú òní. Bẹ́ẹ̀ yàrá ilé bẹ́ẹ̀ ṣe máa jẹ̀gbádùn bó ṣe ń lọ ní agbo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pàápàá bí ẹ ṣe máa jẹ gbádùn ohun tí a bá mú wá gẹ́gẹ́ bí ìpolówó àti gẹ́gẹ́ bí ẹni tó bá darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ má kúrò ńbẹ̀ o, ẹ má gbé kúrò rárá rárá, nítorí Kojúkojú ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Ẹ máa tẹ̀síwájú níbi tí a ti lọ sí ilé agbára láti lọ wo nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀. Wọ́n tí a máa tún tẹ̀síwájú lórí ẹ̀ náà jù pé awuyewuye wọn náà ni nínú ẹgbẹ́ òṣèlú APC gangan àti àìlẹ́tọ̀ọ́ láti kópa nínú ìdìbò. Wọ́n ní Oyètọ́lá ò kojú òṣùwọ̀n gẹ́gẹ́ bí nǹkan tí Ọláyọ̀dé tó sọ. Ẹ bọ́ yẹn pé kò lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ìlànà òfin, ó ti wá kópa níbẹ̀ báyìí.
Bàbá ní ká wò ó, àkọ́kọ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ wá pé ọ̀rọ̀ àìkópa yìí, kí ló jẹ́ kó wáyé? Ká sọ pé ìmọ̀tara ẹni nìkan àti ìfẹ́ pé kinní yìí ọ̀dọ̀ mi ló gbọ́dọ̀ bọ́ sí. Òun ló ń ṣe Wike tó ń sáré káàkiri lé ní pé gbogbo géèmù tí gbogbo nǹkan tí Wike ń jẹ lénìí, gbogbo nǹkan tó ń ṣe fún lénìí, òun ló dáná ẹ̀ lẹ̀. Wọ́n ní tí ogun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Òun ló ń play káàdì yẹn, play káàdì yẹn, play káàdì yẹn, wọ́n wá ń play ẹ̀ fún padà ń sìn. Òun lọ̀rọ̀ Buni yìí náà. Nígbà tí wọ́n yọ olóyè Ọ̀ṣọ́mọlẹ̀ kúrò, tí ààrẹ wò pé ok, ta ló fẹ́ ṣojú? Bóyá ohun táwọn ará òkè ọ̀yà ń wò ni pé àwọn ń wẹ́ni tó máa ṣe tàwọn ni wọ́n ṣe fi Buni sí. Ṣé ká sọ pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àbí nínú ẹgbẹ́ APC kò sí ẹnìkan tó lè máa délé fúngbà díẹ̀? Ó jẹ́ pé wọ́n tẹ̀ ń wò ń gbà yẹn kó tó di pé ikú bàbá wa Ajímọ̀bí, kó di pé wọ́n jẹ́ Ọlọ́run nípè ńgbà yẹn, bóyá wọ́n ń wò pé àwọn náà máa ṣojú nígbà yẹn.
Ajímọ̀bí, ọ̀dọ̀ wọn ni kí wọ́n bọ́ síbẹ̀.
Ẹnu wàhálà yẹn náà wà lọ́wọ́lọ́wọ́ kó tó di pé ààrẹ tó tilẹ̀kùn mọ́rí pẹ̀lú àwọn kan pé báwo la máa ṣe, Buni ni àwọn fẹ́ kó wà ń bẹ̀. Ṣé kò síyàn kankan? Ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ tó ní gómìnà lọ́wọ́lọ́wọ́ yẹn.
Tó jẹ́ ẹni tó jẹ́ gómìnà náà ló tún jẹ́ kí ló dé?
Wọ́n tún wá lókè ẹ̀tẹ̀ wá lọ débẹ̀ délé níbẹ̀ fún bí oṣù 6, oṣù 6 tó wá kọjá tán, ẹ tún ní kó tẹ̀síwájú.
ẹ tún náà tẹ̀síwájú.
Àwọn náà ṣe àkóbá fún Oyètọ́lá. Oyètọ́lá ẹni tí ò bí ẹni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, nítorí pé gómìnà ni, ẹgbẹ́ kan ló ń ṣojú, kò dẹ̀ lágbára. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìwé òfin ẹgbẹ́ òun ló lágbára lórí ẹni kálukú. So ohun tó rí ìṣẹ̀lẹ̀ ń sìn ni pé ohun tí INEC ń sọ pẹ̀lú Buni àti ìdí tán ṣe gbé tẹ́gbẹ́ alátakò ṣe gbé Oyètọ́lá lọ sí kóòtù ni pé ohun tí ìwé òfin ẹgbẹ́ sọ òun leléyìí. Ìlànà ètò ìdìbò èyí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, tán ti sọ di tán ti sọ dòfin tán tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tó sọ ni pé tí èèyàn bá ti wà ní ẹni tó máa tọwọ́ bọ̀ wípé lágbájá lolùdíje, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí kò wà nípò méjì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí, kò bá jẹ́ pé aṣojú òun nìkan ni wọ́n yàn, òun ló lẹ́tọ̀ọ́, kì í ṣe pé ó ń ṣe gómìnà níbì kan. So àkọ́kọ́ ń sìn bí kíní ẹ̀ ṣe rí ni pé Buni ò lẹ́tọ̀ọ́. So pẹ̀lú bí nǹkan ṣe rí yìí sìn, Oyètọ́lá kò lẹ́tọ̀ọ́ láti kópa.
Ó ti wá kópa báyìí.
Ó ti wá kópa báyìí nísìnyí.
INEC gan jẹ̀bi.
INEC náà jẹ̀bi.
Kí dé tí wọ́n pe àkíyèsí wọn sí nígbà náà?
Kí ló dé tí wọ́n
Ó dàbí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọlọ́pàá ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti rí pé ọ̀nà yìí, ọ̀nà yọ sign, road sign tó gbé síbẹ̀, ọ̀nà yọ kúrò. Wọ́n rí pé ọ̀nà yìí o, one way ni o, tó bá gbà wọ́n máa mú ẹni o. Kó wá béèrè pé ẹ jọ̀ọ́, mo ń lọ bí báyìí báyìí ni, òun ló tún máa darí ẹ̀ gbà pé kó máa gbabẹ̀ lọ.
Ká má wàá bú INEC rẹpẹtẹ. Kankan máa ń ṣe wá ní Nàìjíríà, òun tó dàbí pé tá a bá ra oògùn tá à ń lò nílé yẹn, àwọn instructions máa wà ní ara ẹ̀, ṣùgbọ́n tá a máa sọ ni pé ah, Kẹ́mi ti lo oògùn yìí rí.
Ó bá lára mu.
Méjì méjì ó bá lára mu, méjì méjì ló ń lò. Àwa náà àní wá wò pé kí ni wọ́n kọ sí. Tá a bá fẹ́ gba ìwé káàdì ATM ní báǹkì, àwọn òyìnbó kan wà tó kọ síbẹ̀ rẹpẹtẹ, àwọn máa sign we agree ni.
We agree ni o.
Àdẹ̀ sign ẹ̀. Inú ìwé òfin INEC ó ti wà ń bẹ̀ pé ẹ̀tọ́ báyìí báyìí, irú ẹni báyìí báyìí, ẹni báyìí báyìí, wọ́n tún máa lọ ṣe affidavit ní court, ṣùgbọ́n wọn kì í kà. Ìjọ tí ọ̀rọ̀ bá bòdì báyìí, tó kì í bá bòdì báyìí tí ó fún wọn
Inú ìwé òfin ti INEC nínú ti Nàìjíríà náà ó wà ń bẹ̀.
ó ti wà ńbẹ̀, A kì í kà á.
Nínú ẹgbẹ́ òṣèlú náà ó wà ń bẹ̀.
ó Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣèlú wa, a kì í rántí. Tá a bá fẹ́ ṣe màkàrú wa, a kì í rántí. Ìwé mẹ́ta ló wà nílẹ̀ báyìí. Ìwé òfin Nàìjíríà ó tako Ó tako Buni láti fa Oyètọ́lá kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè.
Ọkọ̀ ló fà kalẹ̀ ní ẹgbẹ́ ló fà kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó tako láti tọwọ́ bọ̀wé.
Òun láti Láti tọwọ́ bọ̀wé.
Ìwé òfin ẹgbẹ́ ó tako, electoral law Ẹ̀kọ́ ló wáyé kí gbogbo wa kọ́ ń bẹ̀ báyìí.
ó tún takò. Pé ká mọ̀ kàwé.
Ká máa kà.
Ká mọ̀ Ká kàn máa kàwé pé mo gba first degree, mo tún ṣe masters.
Ká ohun tó wà ń bẹ̀.
mo ti gbìyànjú tó
Béèyàn bá gbé wa pé lágbájá ṣe onídùúró fún mi, káwọn tó wà ń bẹ̀ dáadáa.
Kò tó bá ṣe é ṣe lọ fẹ́ lòmíì.
Kí ló sọ, kí ló sọ, kí ló sọ? Tó bá ṣe é ṣe, lágbájá lọ fẹ́ lòmíì. Kò ń ṣe nítorí ijọ́ tó ń sáyìn yẹn, torí ọjọ́ iwájú tó ń bọ̀ tó ò tí ì mọ̀. Tó yẹ pé ẹgbẹ́ APC tán bá kà á ni, àsìkò yìí sí irú eléyìí ò ní wáyé. Irú ẹjọ́ tí wọ́n ń bá Adeleke fà pé ìbò ju ibìkan lọ, ojú ó kéré níbìkan, ó pọ̀ níbìkan.
Oyètọ́lá
Ohun tí wọ́n bá ṣe ni wọ́n bá kàn máa sọ fún INEC ni pé tó àwọn ibi tí ìbò ti pọ̀ yẹn, ẹ yọ ìbò tí ẹni fi ń ṣíwájú kúrò ńbẹ̀. Tó bá yọ kúrò, wọn á ní kán tún ìbò dì ńbẹ̀. Ó ṣeé ṣe kan jáwé olúborí, because tá bá wo ní 2018 nígbà tó Oyètọ́lá ń bọ̀ Kán ṣàfagilé.
Ṣùgbọ́n tó ń dúró fún ni pé kán ṣàfagilé. Ṣé ká tún pélé náà ní inconclusive ni?
A dẹ̀ ti ṣe bí ọdún a ti ṣe bí ọdún 4 sẹ́yìn.
Tá a bá pé Tá a bá pé inconclusive, ẹ̀yin ará alẹ́, wọn ní nascent democracy, tó nígbà tá a bẹ̀rẹ̀ bó tá a bẹ̀rẹ̀ sáà ètò òṣèlú yìí, ohun tó gbẹnu gbogbo àwọn olóṣèlú wa kan Nascent ni.
Òṣèlú yìí. Bẹ́ẹ̀ ni.
Mo rántí mo rántí gbà náà nígbà tí wà torí mo ń ṣe aṣojú ìwé ìròyìn kan ní Vanguard ní Lagos State House of Assembly ńgbà yẹn.
A ti wà 24 years báyìí.
Ṣé ẹ rí deputy speaker obìnrin tó tẹ arábìnrin tí dolóògbé báyìí, ó ti dolóògbé báyìí.
Bọ́lá.
Ó ti dolóògbé báyìí, ó ní deputy speaker, kò lè sọ̀rọ̀ méjì, nascent ni. Bọ́ bákan náà làwọn yòókù ẹ̀ náà ní ilé ìgbìmọ̀ aṣòfin nascent. Ah, wọ́n àwọn ní ẹ̀sẹ̀ ṣé kò sóyìnbó mi tó kò sí synonym.
Kò sí Ṣé àti ìwà kúrò ní nascent báyìí?
Ẹ̀ nascent náà ló bá wọn débi ọ̀rọ̀ tí ètò ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, torí a ní pé wọ́n ti débẹ̀ báyìí.
Ẹ bá mi débẹ̀ tó dé.
A sọ pé àdẹ́nikẹ́ni lẹ́jọ́, ọ̀rọ̀ wà ní ẹjọ́, ó wà láàárín ara wọn, ṣùgbọ́n nǹkan tí a ní ká ẹ ò lẹ́tọ̀ọ́ láti kópa, ó ti wá kópa báyìí. Ṣé kán ní àwọn òṣèjọ́ mọ́ ni?
Wọn ò lè sọ. Ohun tó wà níbi tó dé sí ni pé yóò gba kádàrà Ọlọ́run ni. Á gba kádàrà. Ìdí tó yẹ máa gba kádàrà ni pé INEC ló ṣe àṣìṣe, ẹgbẹ́ ló ṣàṣìṣe. Wọ́n ti kéde ẹnìkan pé ó díje, pé òun ló jáwé olúborí. Nísìnyí tí Oyètọ́lá bá ṣe ń lọ kọ́ọ̀tì pé ìbò tí Adeleke fi ń síwájú pé ó Tó bá fẹ́ nìkan yọ àbí ó fẹ́ nìkan ṣe nǹkan kan, wọ́n á máa béèrè pé ìwọ gangan tó ń sọ̀rọ̀ gan, ìwọ gan ò kì í ṣe olùdíje.
nítorí síwájú òun kò lè ní kán yọ mọ́. Kágbé òṣèlú kúkú fẹ̀ kan dìde kó bá ṣẹjọ́.
Ẹgbẹ́ òṣèlú lè máa ṣe, ṣùgbọ́n àsìkò tí wọ́n fún wọn láti fi fọmọ oyè ránṣẹ́ ó ti kọjá, àsìkò bó ti kọjá. Wọn dẹ̀ gbọ́dọ̀ wá sọ pé òkè ó wá di ọjọ́ 23 tí wọ́n ní gbé ìjọba.
Nígbà tẹ́ ní pé àsìkò ìbò ti kọjá, ká jẹ́ pé ọ̀rọ̀ yìí ó lọ já sí pé ọ̀rọ̀ eléyìí ò yọjú bó ṣe yọjú yìí, ká pé ó já sí pé tòótọ́ wọn ṣe ìbò yẹn o, wípé òjòrò wà ń bẹ̀, kò lọ lọ bó ṣe yẹ kó lọ, tí wọ́n ní pé òkè àti yọ ẹni báyìí ni ìbò ẹni tó wá pọ̀ jù lélẹ̀. Ṣé ẹ rò yí pé wọ́n ẹni sọ pé kán túbò ṣe, ká jẹ́ kò lọ bó ṣe lọ yìí?
Tí kó tó di pé kó tó di pé wọ́n máa kó tó di pé wọ́n máa túnbò ṣe, oríṣiríṣi nǹkan ni wọ́n máa Wọ́n máa gbé yẹ̀wò.
Wọ́n wá náà ti kọjá, orúkọ àkọ́kọ́ orúkọ ti kọjá. Ní máa gbé yẹ̀wò.
Wọ́n á kọ́ wo àwọn ibi tí wọ́n sọ pé àwọn ibi tó kù ṣe pé ibi tí à ń sọ sí pé ìbò 200 níbì kan, ìbò èèyàn 100 forúkọsílẹ̀ níbì kan, Bí àpẹẹrẹ, wọ́n wá rí bò 200 ńbẹ̀, ìtí ṣe gba láti 100 sí 200 níbẹ̀.
Bí àpẹẹrẹ, bí àpẹẹrẹ 200.
Irú bẹ́ẹ̀ ń sìn, àwọn ibi tí kíní ẹ̀ bá ti wáyé, wọ́n máa wo àwọn ilé ìdìbò yẹn wọ́n máa cancel ẹ̀ ní, kì í ṣe pé wọ́n fẹ́ dì mọ́ èyí tó wà rẹ̀, torí pé ó ti ju iye tí wọ́n máa wọ́n máa fagilé ni wọ́n á wá tún dì níbẹ̀.
àwọn agbègbè yẹn nìkan náà Wọ́n máa fagilé gbogbo ẹ̀ ní.
Ṣùgbọ́n nǹkan tó wà lẹ́yìn sí ni pé ta ni Oyètọ́lá fẹ́ bá díje? Then tó bá ṣe é ṣe tí ta ni Adeleke fẹ́ bá díje, ká ní ó ṣe é ṣe, ká ní bí Oyètọ́lá ṣe ń fa yìí sìn, kó wá ṣe kí àwọn Labour Party, irú àwọn Lásùn àtàwọn Ògúnbíyì níbi tí wọ́n wà yẹn, kán wá dìde pé àwọn náà wọ́n lè torí tiwọn.
Ẹgbẹ́ òṣèlú.
Ṣùgbọ́n tó bá ti wá fà á kalẹ̀ náà, ìgbẹ̀yìngbẹ́yìn kò ní sí orúkọ Oyètọ́lá mi, torí pé ọjọ́ tí wọ́n ní kán forúkọ ọmọ yìí ránṣẹ́ ó ti kọjá. APC ò ní lè kópa níbẹ̀. Ṣùgbọ́n àwọn tó kù, táwọn tó kù bá dìde láti sọ pé àwọn ò fẹ́, wọ́n á tún dì. Ṣùgbọ́n táwọn tó kù tó ti kí ẹni tó jáwé olúborí kú oríire, tó ti ń súnmọ́ Tó ti ń wò pé òkè ṣáà ó lè fà wá náà hábì kan táwọn náà fẹ́ lọ pè lẹ́jọ́ níbi tó dé yìí.
Àwọn lè Ẹ ṣe n tẹ́ ń sọ sí ni pé kíkí táwọn èèyàn ń kí àwọn tí wọ́n ṣe Kí pé kò lè fìmí náà hábì kan ni.
Kì í ṣe lásán. Bó o ní, Èmi náà ti náwó.
Èmi náà wà ń bí o.
Ṣé wàá rí nǹkan kan fún mi? Ṣé wàá rí ibi fi mí sí?
Àtijọ́ wà papọ̀ o.
So, pẹ̀lú bí nǹkan ṣe rí yìí sìn àdẹ́jọ́, pẹ̀lú bí nǹkan ṣe rí àti bí bá a ṣe ń fojú wo sàkún nǹkan bó ṣe ń lọ yìí sìn, Adeleke ti di gómìnà, kí wọ́n kàn ṣe búra fún.
Òun náà ni gómìnà tó ń sọ pé ó wọlé tẹ́lẹ̀ náà.
Lókù. Ẹ tẹ́lẹ̀ ó sì ń wà láwuyewuye.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wò báyìí, ká sòtọrọ, ká sòtọrọ. Àwọn tí bí dìde o, wọn ò dìde o, ìbò tán fi kéde ẹ̀ pé òun ló wọlé, òjòrò wà ń bẹ̀.
Ẹ wọ́n á sọ pé òjòrò ò sí bẹ́ẹ̀, ká sọ pé òjòrò wà ń bẹ̀, kí wọ́n á lọ yọ ní tí Oyètọ́lá ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé tán bá yọ gbogbo èlé tó wà lórí àwọn ìbò yẹn.
Àyọkúrò Àyọkúrò, ìbò yẹn ò múyán lórí tó kán tún gbogbo ẹ̀ ṣe.
Àwa kọ́ àwa ò sí àsí nípò láti yẹn.
Ẹ, náà, nǹkan tá à ń sọ yìí À sí nípò. Nǹkan táwọn èèyàn ń sọ tán fi ń ṣọwọ́ òun ni mo sọ yà pé kán fagilé, bóyá kí wọ́n fagilé àgbègbè tí ìbò ti lọ sókè jù ni o, kí gbogbo kán tiẹ̀ ṣe é ní ọ̀nà tó yẹ pé.
kí Irú yẹn wọ́n máa ń béèrè ẹ̀ nílé ẹjọ́ ni. Nísìnyìísìn Oyètọ́lá ò lè lọ béèrè nílé ẹjọ́ torí pé kò sínú tó fi sọ, kò ń ṣe olùdíje.
Kò lẹ́tọ̀ọ́.
But àwọn tó kù tí wọ́n jọ díje yẹn, ó yẹ káwọn lọ ilé ẹjọ́ pé ibi àwọn ibi tí wọ́n sọ yìí o, tí wọ́n bá dìbò tó tọ́ ń bẹ̀, tẹ́pọ̀ òótọ́ ni wọ́n kà bó ṣe yẹ kó rí tí bò lé kíní àwọn náà, irú ẹni tí ò tẹ̀ níbò ju ìbò 2,000 lọ, ó lè sọ pé òun fẹ́ wọ.
Gẹ́gẹ́ bí òfin. Òun fẹ́ wọ bí òun ṣe lágbára tó ń bẹ̀.
Tó bá Tó bá rí adájọ́ gidi àti agbẹjọ́rò gidi lásìkò tí.
Ẹ adájọ́ gidi kọ́, tó bá ní senior advocate gidi.
Ẹ̀ tó bá ní, wọ́n lè bá fà á dáadáa lásìkò yẹn, wọ́n lè ní kán wọ́gi lé. Meanwhile, ká má gbàgbé pé ó ní iye ọjọ́ tí Tí ó ní iye ọjọ́ tí èèyàn máa fi ń pẹjọ́, torí ó wà nú ẹ̀sùn tí wọ́n tí ó wà nú nǹkan tí ó jẹ́ kí wọ́n da ẹjọ́ Babayẹmí àti.
A gbọ́dọ̀ fi ṣe. Ẹni sùúrù, ẹ jẹ́ ká dé ilẹ̀ agbára náà. Ojúkojú ó sì ń tẹ̀síwájú. Ṣé yàrá ilé ẹ̀ ń bá wa dé? Ẹ a ní ká tàn mọ́lẹ̀ sáwọn nǹkan torí ẹlòmíì tẹ bá rí bẹ́ẹ̀ lómi ṣe gbé tó parí ní ibùdókọ̀ mọ́tò báyìí lórí ọ̀rọ̀ ìdìbò Ọ̀ṣun tó ń ṣe, àánú àṣeyín o, ẹ̀rọ pọ̀ gan-an ni olùdíje ni ẹ àǹfà gidi ni o. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Kíni Ojúkojú. Ẹ bá a ṣe náà yànnà náà bọ̀, òun náà ní tọ̀rọ̀ awuyewuye èyí tó wà lórí ọ̀rọ̀ ìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A ti sọ nípa ẹni tó yẹ àtẹni tí ò yẹ, ìgbésẹ̀ tó yẹ kó gbé, ibẹ̀ la wà kó tó di pa lọ sílé agbára. Èmi yìí tẹnu mọ́ nǹkan kan o pé kí la fẹ́ ṣe báyìí? Ó ti wáyé, kí la fẹ́ ṣe? Àti yọ taṣarán fàṣarán, kí ni nǹkan ta fẹ́ ṣe tó fẹ́ dà pé bóyá ní pé lọ́nà àbáyọ àbí kò ṣáà ní ilẹ̀ bẹ́rù bá kọlẹ̀ tó bá kòkè, ó níbi kan tá a máa gbé há sí.
Ohun tí mo rí tó wà níbẹ̀ ni pé ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún wa, a dẹ̀ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Inú àwọn tó pẹjọ́ àti ẹni tó pè lẹ́jọ́, gbogbo wọn ló láwọn àṣìṣe kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe. Àkọ́kọ́, ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tá a máa tún díje lọ́jọ́ iwájú àtàwọn tó tún máa tún díje lọ́jọ́ iwájú, kí gbogbo wa wò ó pé ká wo àwọn ìgbẹ́jọ́ yẹn, ká wo àwọn àṣìṣe táwọn èèyàn yẹn ṣe, so that àwa náà tá a fẹ́ díje lọ́jọ́ iwájú àbáwọn kan tó fẹ́ díje lọ́jọ́ iwájú, wọn ò ní kó sínú, wọn ò ní jì sínú kòtò yẹn. Bàbá worú wàhálà ọmọọba Babayẹmí àti Adeleke nsìn ń tán torí ẹ̀dẹ́jọ́ yẹn nù nígbà tí wọ́n fà á fà á fà á fà á títí títí. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, nǹkan tó kọ́kọ́ sọ ni pé ọjọ́ 14, 14 days lẹ́yìn ìjọ tó bá ṣe primary ni wọ́n fún wọn ní àṣẹ láti sọ pé o fẹ́ pẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. Tó o bá ti pè láàrin ọjọ́ 14 yẹn, ẹjọ́ ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀bí tó kọ́kọ́ fi kan ọmọọba Babayẹmí nìyẹn. So náà nígbà tó ti wá rí bó ṣe rí yìí sìn, ẹ̀kọ́ ni a ti sọ bí tí ìṣubú wọn ti wáyé: ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, ẹgbẹ́ kẹta. Ìwé mẹ́ta ló ń di ìwé òfin mẹ́ta ló ń determine pé ok, báwo ni ọmọ oyè àbí aṣojú ẹgbẹ́ ló ṣe máa jáde.
aṣojú ẹgbẹ́ ṣe ń Ló ṣe ń jáde, ló ṣe ń fojú hàn.
Àkọ́kọ́, ìwé òfin ẹgbẹ́ inú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, òun ni Òun lálákọ̀ọ́kọ́ tó borí gbogbo nǹkan.
Ó ti ṣàlàyé ẹ̀ mbẹ́.
Nínú ibẹ̀ ní gbogbo àwọn òfin tó kù, òun ló ń bímọ, ló ń bí oríṣiríṣi òfin. Ìdí tí a máa ń sọ nìyẹn pé Tí awuyewuye bá wà nínú àwọn òfin pẹ́pẹ́pẹ́, òfin tó gbọ́dọ̀ borí òun ni òfin orílẹ̀-èdè Nàìjíríà náà.
Wọ́n á padà
Wọ́n sọ pé òun ló wà supreme, supremacy of the law. Náà gbà tọ́rọ̀ ti wá rí bóyá ó ṣe rí yìí sìn, wọ́n ṣubú níbi ìwé òfin, wọ́n ṣubú níbi ìwé òfin ẹgbẹ́, wọ́n dẹ̀ ṣubú níbi ìwé ìlànà Ètò ìdìbò.
ìdìbò.
Tó ti wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ́ ńlá ló yẹ kó jẹ́ fún gbogbo wa. Ìyẹn lọ́nà àbáyọ sí ohun tó wà nílẹ̀ yìí, torí pé ìkòkò kan wọ́n ní kò ń da nínú da lóminù lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n ní Nàìjíríà,
Wọ́n ń dànù lẹ́ẹ̀mejìlá o.
Kó lè dá lẹ́ẹ̀mejìlá. Àìmọye bí ló ti dà wá. Ìyẹn náà ò tún ní ká gbọ́, ìyẹn náà ò tún ní ká má tún ṣubú. So ohun tó wà níbẹ̀ sì ni pé ní gbogbo bàbá wa ti fẹ́ ṣèlú wa, ká gbéwèé òfin Nàìjíríà sílẹ̀, ká gbéwèé òfin ẹgbẹ́ sílẹ̀, ká gbéwèé òfin ètò ìdìbò sílẹ̀, ká wá wò pé kí leléyìí sọ, kí leléyìí sọ. Tá a bá gbé báyìí ṣé eléyìí ò ní takò?
ní abala ilé, Ní abala ilé.
Tá a bá gbé lọ, bá ti wá mẹ́ẹ̀ta takò papọ̀, kò wá ní máa sá wuyewuye, torí pé bó ṣe ń lọ yẹn, tó bá yẹ pé ó ti wáyé sìn, tó yẹ pé wọ́n sọ pé ọmọọba Adeleke kọ́ ni, Sẹ́nitọ́ Adeleke kọ́ ló wọlé, ká wá sọ pé ká ní wọ́n ti wá búra fún tán, tó ti lo ọdún kan, tí wọ́n wá sọ pé ní báyìí báyìí ló wọlé, tí yẹn wá gbàjọba lọ́wọ́ ẹ̀, tí yẹn bá lọ́dún 3, á bèrè ọdún kan yẹn tó kù.
kan tó wá Bẹ́ẹ̀ ni.
Wàhálà tá a ṣe ń kó sí i náà la ṣe máa wà lẹ́nu ẹ̀.
láti máa padà sí.
Ó yẹ ká máa yẹ̀ wò, àtolùdìbò, àtẹgbẹ́ òṣèlú àti àjọ elétò ìdìbò, kí ló sún wa débi stagger election yìí tí wọ́n fi ń di governor níbì kan, tí wọ́n dín níbì kan?
Náà ni. Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ká kọ́ wò ibo la ti ṣubú, ká bẹ̀ sí ṣàtúnṣe díẹ̀ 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 díẹ̀. Mo ti sọ lórí ètò yìí pé ká ní ọgbọ́n kan wà tí wọ́n lè dá sí ni, bóyá kán gbéjọba fún speaker kó parí irú ìgbà tí eléyìí kó bí oṣù 6 sí, kó parí sáà eléyìí sí, kán fi ṣe míì.
Kó parí sáà tó kù, kó fi ṣe tán.
Ṣùgbọ́n òfin àtúndìdì àtúntakò náà pé òun náà ò ní fẹ́ kúrò ńbẹ̀.
Speaker gan ò ní fẹ́ kúrò ńbẹ̀ mọ́ Torí pé gbogbo náà fẹ́ di grand com àbí kí náà yẹ executive.
So that gbogbo òbò wa Bẹ́ẹ̀ ni, so that gbogbo òbò wa á lè máa bọ́ sí ọjọ́ kan náà. Kì í ṣe pé wọ́n dìbò gómìnà dábàá bò tó ń bọ̀ sí i, bóyá bíi state bíi 24 àbí 26 ló máa di ìbò gómìnà tó ń bọ̀ yìí. Àwọn state tó kù, bóyá bíi 8, bíi 12, àwọn ò ní dìbò lọ́jọ́ yẹn.
Àwọn ìrọ̀ máa dìbò.
Wọ́n á dìbò, ni kò ní Ni ò ní dìbò gómìnà.
Mẹ́fà péré ni ó ṣe staggered.
So 30 ló máa dìbò. Ọdún táwọn ẹ bá tún fẹ́ dìbò ń sìn, ẹni tó bá ní nǹkan ṣe nílùú yẹn kò ní lè ṣe.
Kò ní lè ṣe.
Torí gbogbo bó ti wá bá a ṣe ń declare holiday fún gbá tá à ń dìbò àgbọ̀n la ṣe ń declare holiday fóun náà.
Ọ̀rẹ́ ìmọ̀ tó máa dìbò declare.
A tún declare holiday.
A máa declare holiday.
So àmì níbì kan lọ ní gbogbo àsìkò yẹn. Tó bá dẹ̀ kàbọ̀ yẹn tí bò yẹn kọjá ọjọ́ méjọ mẹ́ta, àwọn èèyàn máa wà nílé ni. Má jáde alẹ́ á wà lù.
Ẹlòmíì gan.
Àdá pé wọ́n fẹ́ ṣe ẹjọ́ pé láàrin Babayẹmí àti Adeleke lásán.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ jáde, ẹlòmíì ò jáde, wọ́n ló máa ṣẹlẹ̀.
Gbogbo àwọn wọ́n ní wàhálà máa Ká dúpẹ́ lọ́wọ́ gómìnà ìkòtẹ́ ìwò pé torí pé òun fìjọba lẹ̀, ó láti pé tó wà ní ètò ìpolongo, ètò ìròyìn pé ó yà máa sọ́wọ́n aráàlú pé kò sí wàhálà o, pé àárín ẹgbẹ́ lásán ti fẹ́ ṣèdájọ́ òní o, kò dáàbò lù lórí.
Ìròyìn.
So gbogbo kíní yẹn ló ń affect wa. A láti kẹ́kọ̀ọ́ nínú ìwé mẹ́ẹ̀ẹ́ta, ká dẹ̀ wò ó ọjọ́ iwájú, so that a ní kúrò lẹ́nu pé à ń kọ́ ètò ìdìbò, à ń kọ́ ètò òṣèlú.
Tó lè dáa.
Ọdún 24 la ṣì wà lẹ́nu ẹ̀ yìí, àtúnṣe nǹkan ìjọ wo la fẹ́ débẹ̀?
Ẹ ṣì ń kọ́, ẹ ṣì ń kọ́. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, Nascent lẹ́wà, nascent democracy lẹ́wà.
Nascent democracy
Ẹ yára lé ẹ lórí ètò Ojúkojú lónìí, àníri jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ká tó kásẹ̀ ètò ńlẹ̀ pátápátá, wọ́n ní ká fi ọlá fẹ̀ni tí ọlá tó tọ́ sí. Ẹ má gbàgbé, ẹ lóòrèkóòrè a máa ń kàn sí wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, àwọn ìpínlẹ̀ méjì yàtọ̀ sí ìpínlẹ̀ Èkó tó ṣe ń nawọ́ láti máa bá wa sọ̀rọ̀ lórí níléeṣẹ́ Kaftan TV náà nìyẹn. Eléyìí la fi ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ká sì tún kí gómìnà tuntun ti ìpínlẹ̀ Èkìtì èyí tí wọ́n ṣe ìbúra fún ní òpin ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ pé ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ìrọ̀wọ́rọ̀sẹ̀ tá a sọ ni pé láti ẹgbẹ́ òṣèlú kan sí ìkan náà ni, kì í ṣe láti òmíì sí òmíràn, torí ìtàn tí ń ṣe sẹ́yìn tẹ́lẹ̀, bí orin ọ̀tẹ̀, bí orin gbogbo ẹ̀, bí kinní kan. Bó tilẹ̀ jẹ́ pé nǹkan kan wà tó unique nípa Èkìtì, ẹ ó dà pé ìkan lára ìfọ̀rọ̀wánilẹ́nuwò mi pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gá ilé ọ̀gá nípa ti ìròyìn òṣèlú ní iléeṣẹ́ The Nation yẹn, ó dà ọ̀gá mi gidi dẹ̀ ni, kò yẹ kí n gbàgbé orúkọ wọn, Èṣù something lórí mi ìrántí orúkọ wọn. Ó sọ kinní kan pé kò sí bí òṣèlú ṣe fẹ́ dá wàhálà lẹ̀ lẹ́kìtì, ìtorí Èkìtì ni èdè kan náà ni gbogbo àwọn ń sọ. Ẹgbẹ́ òṣèlú tó bá wù kó wà, àwọn kan lè máa nà ká síra wọn báyìí, à ń pé kinní kan, ṣùgbọ́n kó wá di pé ibẹ̀ gan ni ọ̀rọ̀ Bára ẹ̀dà wá bí ó ti filẹ̀ mú ló ti fẹsẹ̀ múlẹ̀ jù.
Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ó ti wáyé rí o.
Ẹ ó ti wáyé rí, ó lè ti wáyé rí.
Lọ́yẹ́ rí, ó ti ṣe kékeré.
Ó lè ti wáyé rí bóyá gbà tán wà pẹ̀lú Oǹdó tó ń jẹ́ Oǹdó tó ń jọ kó tó di pọ́npọ́n Èkìtì. Ṣùgbọ́n nígbà tí Èkìtì ti wà lójú kan náà, pé Èkìtì kan náà ni gbogbo àjọ ń sọ wọn lédè àwọn ó yẹra wọn dáadáa. Ẹ a kí gómìnà pé ẹ kú.
Gómìnà tuntun.
Gómìnà tuntun.
Báwo.
Báwo, a kí yín pé ẹ kú oríire.
Orúkọ ti yàtọ̀ báyìí. Ariwo wé Fáyẹmí ni, Fáyẹmí ni, Fáyẹmí kò sí ẹ̀ mọ́ sí.
ó ti di báwo sí.
Ó ti di Oyèbánjí ni.
Oyèbánjí ni.
Oyèbánjí ni.
Báńsí.
Oyèbánjí ni.
Oyèbánjí ni, Oyèbánjí ni.
Ẹ̀kọ́ ńlá tó yẹ kí gbogbo àwọn tó wà ń kù náà kọ́ nìyẹn. Ní lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, Fáyẹmí ti di wá di former.
Ó ti di former.
Ó ti di Gómìnà.
Ó ti di former lẹ́ẹ̀mejì. Former lẹ́ẹ̀mejì.
Former, ó ti di former square.
Former, àwọn ti kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ a sì tó kí ìyàwó former governor náà yẹn, ah, màmá yèyé níyà yẹn o.
Yèyé ni o.
Ó gbìyànjú káwọn obìnrin mọ́ra dáadáa.
Bísí Fáyẹmí.
Ẹ bẹ́ẹ̀ ni, Bísí Fáyẹmí, ó káwọn obìnrin mọ́ra dáadáa. Ẹ kí wá ṣe báwo nìkan, Oyèbánjí nìkan la máa kí, ó yẹ ká kí màmá wa Àfúyẹ́ náà. Ẹ torí tí mo gbọ́dọ̀ má kì í Àfúyẹ́, ẹ mọ̀ dí ìyá Àfúyẹ́ jẹ́ ọmọ oṣù September, ọjọ́ kan náà sì ní àwọn méjèèjì. So mama, happy birthday to you. A sì tún kí congratulations fún ipò tẹ́ ẹ dì mú, ipò obìnrin aṣíwájú rere náà ni ẹ máa jẹ́. Lákòótán gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà àmì ẹ̀yẹ, kí lẹ́ ń pè náà, national award.
National honour.
National honour.
Odidi 443 èèyàn ló gba.
Kan ní 47, kan ní 43, 46, 447 ni.
447.
447 ni. Wọ́n kàn yọ orúkọ mẹ́ta kan kúrò.
Ló gba ẹ̀yẹ.
Wọ́n ní pé wọ́n ní Ọ̀ọ̀ni Ahmed Lawal àti èèyàn kan, wọ́n ní pé wọ́n gba àti 444 èèyàn kan, àwọn Sàràkí náà dárúkọ ẹ̀, àwọn orúkọ tó níkì tó lágbára, wọ́n dárúkọ àwọn mẹ́ta, àwọn ní àti àwọn 441 ló gbà ní ẹ̀yẹ lẹ́lọ́kan òjọ̀kan. Àwọn tó wà láyé, wọ́n fi dá wọn lọ́lá.
Wọ́n tó wá fi kan, wọ́n tó fi ránṣẹ́ sáwọn kan o,
Wọ́n tó gbà kan. Àwọn foreigners tó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n bá a ṣèdówó ìdókòwò.
Tí wọ́n tún fáwọn tó ti dolóògbé.
Àwọn akọ́nìkà kọ́ sọ̀tà àwọn foreigner ni kátó dárúkọ tó ti dolóògbé.
So wọ́n fáwọn foreigner, àwọn tó wá bá wa pẹ̀lú wa tí wọ́n ṣe dáadáa.
tó dókòwò pọ̀, wọ́n fún wọn lọ́lọ́kan Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wá fi ránṣẹ́ sáwọn òkú ọ̀run Àwọn náà gbà á.
Àwọn náà tún fáwọn òkú ọ̀run. Àwọn kan tó ń gbà á náà, ó tọ́ sí wọn, irú chief of defence staff yẹn sì.
Kò tí ì burú jù tí wọ́n bá fi ránṣẹ́ sí òkú ọ̀run, torí pé òkú ọ̀run náà ti ń fowó ránṣẹ́ sí wa.
Ṣé Àtàírù ló jẹ́? Bẹ́ẹ̀ náà, èyí tó fowó èyí tó fowó ránṣẹ́, wọ́n fún òun, wọ́n fún òun.
Bàbá wa tí ń bẹ lọ́run, Abacha ń fowó sí wa Nàìjíríà. Irú yẹn tó ń fowó ránṣẹ́ gbogbo ìgbà ló ń fowó ránṣẹ́ lọ́dọọdún ọdọọdún, tá a tẹ̀ wọ́n pé inú owó ẹ̀gọ́ lọ́yẹ̀ kọ́kọ́ yanjú owó ASUU náà, ọdọọdún ló fowó owó ránṣẹ́. Bàbá dáadáa làbájá ń gbà yẹn o.
Yàrá lé ọṣà fún Kyari, Abba Kyari ìyẹn tí ṣé Abba Kyari náà jẹ́ ni?
Abba Kyari ni.
Abba tó kú.
Chief of staff tẹ́lẹ̀.
Chief of staff Abba Kyari, wọ́n fún wọn, wọ́n fún Attahiru.
Attahiru.
Defence staff Tẹ́ tó kúnnú ọkọ̀ òfurufú àti ẹni tó ń wa ọkọ̀ òfurufú, wọ́n fún àmì lára tán fún tó ti dolóògbé ta lè dárúkọ náà ní ìtọ́lá kókó bá wa dọ́rẹ̀.
Defence staff tẹ́lẹ̀.
Àwọn ẹbí wọn lọ gbà á ní kìnìún mi wọ́n mọ̀ bóyá àmì ẹ̀yẹ ó la tówó lọ, a lè sọ.
Kò gbọ́dọ̀ má sówó bẹ́ẹ̀.
Ìjọba máa fún wọn lówó.
Dandan ni.
Àwa ní òṣòwò ó dáa náà, ibi tó wo wá ń lọ tó ń gbà lọ lọ́rọ̀ kànjọ̀kan náà ní ìbàjẹ́ 1,000 náà fún wọn, èèyàn 447 bọ́jà 1,000 náà fún wọn, èló nìyẹn máa jẹ́ owó ni. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ náà, ẹ kú oríire. Àwọn tí wọ́n sì fún náà, mọ̀kànmọ̀kàn ló yẹ nǹkan ó máa tó kàn yín. Wọn ló yí biribiri ó yí kàn bóyá tó máa ṣe ní ọdún tó ń bọ̀ tí ààrẹ tuntun tó máa gba tó máa bọ́ síbẹ̀, tó máa bọ́ síbẹ̀.
Tó náà bá ti fẹ́ lọ ló máa ṣe.
Bóyá ó máa ṣe fáwa, bóyá ó máa fún àwa náà lórí ètò Ojúkojú, ó máa fún Kaftan TV náà.
Á kà wá náà gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, títí ọjọ́ 8 tá a máa fi ra tayọ̀ pàdé, Ọláyọ̀dé.
Ẹ̀yin ará ilé, ó wà ká máa sọ lọ. Ẹ̀ á mọ̀ dágbére lórí ètò, á tún padà wá lọ́jọ́ 8. Yọ̀mí Ọláyọdé, ayọ̀ la fi pàdé.
Adéjọkẹ́ ní ire àtayọ̀ náà láti máa fi pàdé. Ó dìgbà kan náà.